Ẹjọ́ tí wọ́n dá ní Privy Council ní London tí wọ́n ti dá Alhaji Dauda Adégbénró láre wípé òun gangan ni ojúlówó Premier Western Region ní Nàìjíríà, tí wọ́n sì sọ wípé kí Olóyè Samuel Ládòkè Akíntọ́lá san owó ìtanràn fún Alhaji Dauda Adégbénró láti dánu dúró nínú ìtàn Akíntọ́lá takú apá kìíní. Àmọ́ ó ṣe kókó láti mẹ́nu bà á nínú apá kejì yìí wípé ní gbogbo ìgbà tí rògbòdìyàn nípa ọ̀rọ̀ Premier Western Region ń lọ láàrin Akíntọ́lá àti Awólọ́wọ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso Sir Abubakar Tafawa Balewa tó jẹ́ Prime Minister nígbà náà ti gbé ìgbésẹ̀ pàtàkì kan èyí tí wọ́n fi kéde ìjọba pàjáwìrì ní Western Nigeria, tí wọ́n sì yan Senator Dr. Moses Májẹ̀kódùnmí gẹ́gẹ́ bí administrator ní Western Nigeria títí di àsìkò tí ilé-ẹjọ́ máa dá ẹnìkan láre láàrin Adégbénró àti Akíntọ́lá. Ó sì yẹ kí a mẹ́nu bà á pàápàá wípé Olóyè Samuel Ládòkè Akíntọ́lá rí ojú àánú gbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso Tafawa Balewa gẹ́gẹ́ bí Prime Minister. Ìdí ni wípé Tafawa Balewa àti Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ò gbà tara wọn, nítorí wọ́n rí Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí olórí alátakò fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Àmọ́ bá a ṣe gbọ́n nílé ọkọ la gbọ́n nílé àlè. Bí wọ́n ṣe ń dájọ́ ní Privy Council ní London, tó sì jẹ́ wípé Alhaji Dauda Adégbénró ni wọ́n gbé àre fún nínú ẹjọ́ náà, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Akíntọ́lá nílé ìgbìmọ̀ asòfin ti Western Region pẹ̀lú àtìlẹ́yìn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dá àwọn ọgbọ́n kan èyí tí wọ́n fi yí àwọn òfin kan padà, tó fi jẹ́ wípé ìdájọ́ àre èyí tí Olóyè Dauda Adégbénró gbà ní Privy Council ní London kò ní wúlò mọ́ lásìkò tó bá máa padà sórílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso Tafawa Balewa gẹ́gẹ́ bí Prime Minister dá Akíntọ́lá padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí Premier Western Region ní January ọdún 1963. Àmọ́ ṣá o, aya ọ̀lẹ là á gbà, ẹnìkan kì í gba ọmọ ọ̀lẹ. Ìdí èyí ni Olóyè Dauda Adégbénró tún ṣe padà lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn the Supreme Court of Nigeria, wípé owó ìtanràn wípé dandan ni kó di sísan látọwọ́ Olóyè Samuel Ládòkè Akíntọ́lá tí í ṣe Premier. Olóyè Ládòkè Akíntọ́lá fárígá wípé òun ò ní san owó náà. Àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn, ilé-ẹjọ́ dá Alhaji Dauda Adégbénró láre wípé ní dandan kí Olóyè Samuel Ládòkè Akíntọ́lá tí í ṣe Premier Western Region san owó ìtanràn ọ̀hún fún Olóyè Dauda Adégbénró, tí Akíntọ́lá sì ṣe bẹ́ẹ̀. Nínú gbogbo wàhálà yìí, òun ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sátìmọ́lé lọ́dún 1963 pẹ̀lú ẹ̀sùn wípé ó ń tàpá síjọba, ó sì ń fẹ́ dìtẹ̀gbà ìjọba. Akíntọ́lá ń tẹ̀síwájú nínú ipò rẹ̀ gẹ́gẹ́ bí Premier Western Region. Nígbà tó dọdún 1965 tí wọ́n tún ṣe ìdìbò mìíràn, Akíntọ́lá kúrò nínú ẹgbẹ́ òṣèlú Action Group, ó sì dá ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ èyí tí wọ́n pè ní Nigerian National Democratic Party, NNDP, níbi tí Akíntọ́lá ti díje du ipò lẹ́ẹ̀kan sí i gẹ́gẹ́ bí Premier Western Region. A gbọ́ wípé pẹ̀lú àtìlẹ́yìn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni Akíntọ́lá fi wọlé gẹ́gẹ́ bí Premier Western Region lásìkò náà, bí ó tilẹ̀ jẹ́ wípé ìdìbò náà kì í ṣe ìtẹ́wọ́gbà fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àmọ́ ṣá o, lẹ́yìn gbogbo rògbòdìyàn ẹjọ́ Awólọ́wọ̀ àti Akíntọ́lá èyí tí wọ́n fà dé Privy Council ní London ní àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní ronú sí i wípé ó jẹ́ ohun tí kò tọ́ láti máa gbé ẹjọ́ èyí tí wọ́n ti dá ní Supreme Court lórílẹ̀-èdè Nàìjíríà lọ sí iwájú Queen, ìyẹn ní Privy Council. Fún ìdí èyí, orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti di republic, nítorí wípé bí a bá fi àgbò sílẹ̀ fẹ́ẹ́gún, níṣe là á jù sílẹ̀ tòkùntòkùn. Lọ́dún 1963 ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbé ìgbésẹ̀ akin tí orílẹ̀-èdè Nàìjíríà sì di republic, ìyẹn orílẹ̀-èdè olómìnira. Láti ìgbà náà ló ti jẹ́ wípé Supreme Court of Nigeria ní ilé-ẹjọ́ tó ga jùlọ Ẹjọ́ tí wọ́n bá sì dá ní Supreme Court òun ni òpin ẹjọ́. Lẹ́yìn tí Akíntọ́lá wọlé padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí Premier lẹ́ẹ̀kejì lọ́dún 1965, àwọn rògbòdìyàn láàrin àwọn olóṣèlú jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ló ṣokùnfà bí àwọn ológun ṣe gba ìjọba fún ìgbà àkọ́kọ́ lọ́dún 1966, ìyẹn First Military Coup tó wáyé ní January 1966. Nínú ìdìtẹ̀gbàjọba náà ni wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣíwájú lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì pa olóyè Samuel Ládòkè Akíntọ́lá tí í ṣe Premier Western Region. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti olóyè Ládòkè Akíntọ́lá pẹ̀lú olóyè Dáúdà Adégbénró, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti kú lónìí, wọ́n dẹni ilẹ̀. Kí Ọlọ́run ọba òkè kí ó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àmín.